بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد خير ولد عدنان. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين.
آمين يا الله.
Gbogbo ọ̀rọ̀ láyé kò gbọdọ̀ yọ ti Ọlọ́run lẹ̀. Tọ́rọ̀ yẹn bá ti yọ ìrántí Ọlọ́run lẹ̀, kullu amúrí rìbáàlì bi zikrillahi fahuwa abitar.
Allah.
Gbogbo èyí nínú ọ̀rọ̀ tó bá ti yọ ọ̀rọ̀ Ọlọ́run ọba ńlẹ̀, ọ̀rọ̀ náà pé kò lè rí kọ̀ lẹ́mu.
Allah akbar.
Ìdí ẹ̀ ló jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run àsìtúnyà Ànábì wa Muhammad.
Sallallahu alaihi
Òun náà ló lóore jù nínú ọmọ Adnan. Ìkẹ́ àti gẹ̀rẹ́ mọ́ pẹ̀lú Ànábì wa Muhammad, kó dé àwọn asahab, kó dé gbogbo àwọn àfáà tí àwọn náà bá rìn lórí ojú ọ̀nà tí Ànábì wa Muhammad lálẹ́.
Allah
Àwa ní Markaz Tarbiya tí Ọlọ́run fi afá ṣe àwọn afá wa Sheikh Abdulrazak Adam Thani, tí Olúwa fi wọ́n ṣe muwassis wa mudir. Àwọn náà ni wọ́n dálẹ̀, àwọn náà ni wọ́n sì ń darí ètò níbẹ̀. Àwa ní Markaz wọn báyìí ní gúrúfà sọ́ọ̀là tí wọ́n ti máa ń gbàlejò, ibẹ̀ ni àwa báyìí. Olúwa, ìwá tí a wá láti pé ní ẹ̀rọ kí wọ́n bèrè. Ìwá tí a wá láti wá gẹ́gẹ́ bí tí Ànábì Muhammad wí, tọ́lọ́ náà sì wí. Wọ́n kálukú ọmọ wa gbọ́ àgbọ́yé rẹ̀ bí Ọlọ́run bá ṣe fún kálukú ní àgbọ́yé mà. Àmọ́ àgbọ́yé tiwa òun ni pé Ànábì Ibrahim jaddul anbiya, òun náà ni gbogbo bàbá gbogbo àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́.
Alayhi salatu.
Nígbà tóun náà táwọn ọmọ rẹ̀ ka ọdún mọ́dún, ó ní AlhamduliLlahi alladhi wahaba li ala al-kibari Ismaila wa Ishaq. Ọlọ́run, mo mà dúpẹ́, wọ́n sàkọ́dún mọ́dún ni. Ó fi àtàwọn tó wá wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad, á rí i pé òṣìjọ́ kan tọ́nà ní ká rọ́ǹgì bá de wa ẹ máàkì ẹ̀ náà ni máàkì tọ́nà ní ká máàkì ẹ̀ gbogbo àárọ̀ tó bá jí láyé ọ máàkì bá de rẹ̀. Mo dúpẹ́, alhamdulillahi allazi ahyani ba'dama amatani. Á tó wí bẹ́ẹ̀, mo dúpẹ́ fọlọ́run tó yé mi. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ wájú àwọn afá wa la wà. Ọ̀kan pààtì kan nínú ọpẹ́ òní wà nù rẹ̀ àdírẹ́sì rẹ̀ alhamdulillahi. Ẹni ẹlẹ́ẹ̀kejì, ọpẹ́ tá a fẹ́ dá yìí, ìrìn ń bẹ nú ẹ̀, ọ̀rọ̀ ń bẹ nú ẹ̀, gbogbo nǹkan ń bẹ nú ẹ̀. Ọ̀nà téèyàn fi dúpẹ́ oore pọ̀. Ẹlòmíràn náà, oore tọ́lọ̀ ń ṣe fún mi yọ yẹn náfìlà. Ẹlòmíràn èyí gbá àwẹ̀ fọlọ́, ẹlòmíràn ń jẹ sàdákà ní ọ̀pọ̀. Ọ̀nà rẹ̀ pọ̀ tí làákàyè ẹ̀dá ò lè kọ́fà rẹ̀. Tó ìgbà tí làákàyè ẹ̀dá ò lè kọ́fà rẹ̀, ànábì Ọlọ́run sáà ju gbogbo wa lọ, ànábì Suleiman.
Alayhi salatu
Gbogbo ọlá tọ́lọ̀ ń da kìtìtì ìdẹ́nìkan rẹ̀ mọ́. Òun wá ní rọ́bì àwùzáìní an ashkura ni'mataka allati an'amta alayya. Ọlọ́run kọ́ mi bó ní ṣe dúpẹ́ oore tó ṣe lébi lébi. Ìsàn kìí ṣe pé ọpẹ́ ọpẹ́ síbi alhamdulilayi, kìí ṣe pé ọpẹ́ pín síbi pé mo ṣe sàárà, kìí ṣe pé ọpẹ́ pín síbi pé mo fún yàn lóúnjẹ. Ọ̀nà ọpẹ́ yìí pọ̀. Ọ̀nà ọpẹ́ tí a bá fáwọn adúpẹ́ wọn tó kọdún mọ́dún, ọpẹ́ ni ó tó kéèyàn dúpẹ́. Èèyàn ni wọ́n bí, wọ́n bí sáyé, wọ́n bí lókù. Èèyàn ni wọ́n bí ó ṣe wẹ́n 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 okú. Èèyàn ni wọ́n bí ọlọ́dún kan. Èèyàn ni wọ́n bí ọlọ́dún 10. Èèyàn ni wọ́n bí ọlọ́gbọ̀n ọdún. Èèyàn ni wọ́n bí ọlọ́gójì ọdún. Àwọn tó wọ́n tayọ rẹ̀, ọtọpẹ́ fọlọ́run. Àwọn gbogbo ọ̀nà tá a bá gbà dúpẹ́ fọlọ́run, kó sá máa ṣe ọ̀nà ìbàjẹ́, kó má ṣe ọ̀nà muharramat. Tí ó bá ti sí muharramat ń bẹ, àlèbáyàn dúpẹ́. Bákan náà, gbogbo èèyàn ká tó wà lè bá dúpẹ́, àwọn àjìfà tó ń sùn àti àjì Yusufu, gbogbo èèyàn kí àlètò wa bá dúpẹ́. Ara wa yá ńgbà tá a wá dọ̀ ṣéèkù wa nítorí kíni bẹ́ẹ̀ mi bá ṣàdúrà kíni máa ń ṣàdúrà wọn. Mo ní Yahya ní Markaz, Markaz yóò máa sẹ̀mí lọ, either you like it or not. Wà Yahya ní mudir, mudir náà máa sẹ̀mí lọ. Wà Yahya al-markaziyun al-mukhlisuna lil markaz, gbogbo markaziyun tó jẹ́ wo, kìí ṣe gbogbo markaz ní ṣàdúrà fún, kìí ṣe gbogbo ọmọ Sheikh Adamu ní ṣàdúrà fún. Àwọn wo ni àwọn tó láfọ̀ máa fún ọgbà wọn? Ìṣe wọn á ṣàdúrà fẹ́ tọ́wọ́ kí ni ọgbà wọn bàjẹ́.
Allah akbar.
Ẹni tí inú rẹ̀ ọ̀dà sí mọ́ríkàsì yóò ṣe àṣebàdé tí ọmọ expect kémi wá kí ìní wá kí kọ́ àbọ̀ nǹkan kí mi, inú mi ò ní dùn. Kájọ pín ní 50-50. Ìwọ tí èèbá ṣe mùkùlùsí náà sí mọ́ríkàsì, aná na àtẹ̀rí mọ́, èmi ò ní pọ́nlé. Nta fi ń tún bù kí afa wa òun ni pé wọ́n gba ti Sheikh Adam ẹni, wọ́n gba ti àbáwá mudiru mọ́ríkàsì èjì, wọ́n gba ti mọ́ríkàsì ẹ̀ta, wọ́n gba tàwọn ọmọ mọ́ríkàsì ẹ̀rin. Bó o la ṣe wá ní máa patronize ẹni yìí, àwa máa wá tó àpèjúwe ní lára àfa wa yìí lánàá. Ẹ̀ bú Sheikh Adam ní kọ̀rọ̀ àbí ní gbangba? Bẹ́ẹ̀ bá ṣe ń kọ̀rọ̀ àmà ẹ̀ wá ṣe ń kọ̀rọ̀ ẹ̀ ṣe ń gbangba. Ẹ̀ bú àbáwá mudiru markaz ní kọ̀kọ̀, ẹ̀ bú wọn ní gbangba. Ẹ̀ wá ní aburú kan tẹ́ ẹ fẹ́ ṣe fún bẹ́ẹ̀ hàn àfọwọ́rẹ́. Èyí náà tó àwa náà, ọ̀yá àwa náà lérí láti pé àfẹ́ wa kì í kí wọ́n sì rí wa pẹ̀lú yín, inú dúdùn wa ni. Àwọn òbí yẹn bá ń ṣe bá dé, wọ́n sá máa fún yẹn ní gift. Èyí kò sí láì fi ń bẹ̀. Àdíyẹ yẹn máa gbà nítorí wọ́n wú yẹn lè fi ṣe àdíyà. Ẹlòmíì lè nítọ̀ 1 billion ní mo fi ṣe àdíyà. Bàbá ń jíra tí ń ṣe bá dé ní tí wọ́n ra pléènì kan tó lè kó yẹn 16 fún ẹnìkan rà fún bóyá agbára yẹn bá ṣe máa òun náà ni wọ́n á rí i pé wa khairu ma yuda ila al-alim al-kitab. Èyí tó lóore jù téèyàn máa fún onímọ̀ láyé, òun náà ní tíra. Tíra táwa ni kọ́ra kan ti nílé tẹ́lẹ̀, wọn náà ìjọba débi wọn tún wá fún mi lélẹ́yìí. Òun ní tíra Sheikh Adam tí í ṣe Tawjihu Dawa wa Du'at àkọ́fí Nàìjíríà wa gẹ́rù Afirikiya. Ta ló ṣe? Adam Abdullahi lórí àkọ́dámà rẹ̀ fáwọn àfáwà. Ẹlẹ́ẹ̀kejì, Atharul Magariba fi Nasr Islam. Ó jẹ́ pé muhadara tí bàbá ṣe ní tí wọ́n fi ṣe ẹ̀kọ́ fáwọn èèyàn ní Magrib, gbogbo èèyàn àkójọ sí à àní bí wọ́n ti nílà tẹ́lẹ̀, àwọn ọmọ sọ pé níjọba dè ní Alhaji Faru Ulama gbé kíní sí wọn lójú, Alhaji Faru Ulama, Alhaji Yusufu Amúra, àwọn náà wọ́n pírẹsẹ̀ntì ẹ̀ fún mi, ẹ wá àgbà bẹ́ẹ̀ tọ́. Àtúrí Misbahu Dirasati Adabiya fi Diyari Nàìjíríà, bàbá wa Sheikh Adamu náà ló ṣe. Kí la fẹ́ tún eléyìí náà àtúndìpọ̀ dá pé ká tó fi Ọlọ́run jẹ́ ká rí i pẹ́ tọ́. Wọ́n wà lọ́dọ̀ àfáà mi kan tó náà dá sí márikàsì, bàbá tó bí dá sí márikàsì, òun ni Mudiru Ibrahim Saheed Ọláwùmí lórílẹ̀. Wọ́n ní ẹ̀ ń bọ̀ ẹlẹ́fẹ́ lọ sọ́dọ̀ tó mọ sọ fún lẹ́kọ̀ọ́. Mo ní bá wà lọ́dọ̀ Sheikh Adam báyìí. Mo ní àná wọn wá mi wálé, yìí sì lọ́dọ̀ wọn. Àwọn òun náà ní tíra ń gbàgbé pé tíra rẹ fún wọn, ẹgbẹ́ mi náà fún wọn. Òun ló wá fún wa lélẹ́yìí. Àfáà yẹn gangan ló ṣe Mudiru orílẹ̀, Mudiru Daru Irshad wal Isaad tí bàbá Ọláwùmí, òun ló ní ká fún yín. Bákan náà, àwọn náà wọ́n ṣe léyìn náà, Mudiru wa ní orílẹ̀, àwọn náà wọ́n ṣe náà kí n bá wọn náà jíṣẹ́ pé àwọn náà ń dunnú náà pẹ̀lú yín náà. Àná ìwọ́n wò tẹ́lẹ̀ àfáàfáàrù ẹ̀rí pé méjì mo kó lọ́wọ́, ó ṣeé ṣe ká dé àfáàwà yáyá náà lọ́sẹ̀ àti àtàfà yàyà náà lọ́sẹ̀ àti wọn ni lọ́sẹ̀ àti àfáà yàyà ni bí bá a ti ṣe fún àwọn àfáà nìyẹn. Olúwa, gbogbo òrùfù tó wà ń bẹ̀, kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó bá wa fi ṣe ládàá oore fún Sheikh Adam. Tó bá ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin náà tí ẹ wá tún ṣe bó lórúkọ rẹ̀ jẹ́, tẹ́yìn náà gbé bàbá wa Ádámù tẹ́ gbé wọn lárugẹ, ládàá rẹ̀ máa bẹ́yìn náà, ẹ̀mí yín yóò sì gùn, ẹ wá ṣe é pẹ́. Àgbàrúkọ̀lá Sheikh Adam, àgbàrúkọ̀lá àbá àmúdéró Markaz. Inna àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو.
Àwọn fáwọn ara mi ṣe àti àfa àmúra láfa àmúra bá ti ní ẹdúró dè òun yóò sọ̀rọ̀ èmi ọ̀yà ẹ̀dá dúró dè mí. Àwọn alladhina yusari'una fil khairat, àwọn wọn máa bọ́ bá ti ń ṣeré, àwọn náà máa bọ́ sí àjájọ ṣe bá mi ra ṣe rí nù, bí fáwọn ṣe rí nù. Ẹ̀rí pé mo ti fọ́ àfa tíra ẹ̀ tíra ẹ̀ àmọ́ àmúra sọ̀rọ̀ kí bámi àmínú bí ló ṣe kíní àfùsẹ̀ àfúlà pé ọgbà pòfẹ́sọ̀ àwa sílé àtòtìlétọ̀ ń bẹ̀ àwọn ará wọn ará ẹ̀yọ̀ kan wọ́n ìmíràn méjì, ₦15,000 ní ọ̀kan bá jáde. 15,000 òun lẹ́yọ̀ kan bá jáde. Mo ara méjì, mo rà, mo fi mo sàbíyà kan fún yín. Mo bá dé níjọ́ tí mo ti rà náà, mo ti mú, mo á mú kejì lọ́wọ́ náà.
À ń sọjọ́ bí àfa Ádámù ta ní fáárù náà tẹ̀lé mi. Fáárù ọ̀rà tààtù fáwọn èèyàn náà yóò bá àfa yìí náà rà. Àmúra náà ó sì rà. Wọ́n fi máàkì àwọn afáwọn àfa náà pẹ̀tọ̀ nbí bá de Sheikh Adamu ta lọ tíra táwọn fáárù tó ní ká pín bí Saliu Mustapha òun ló ní ká ra tíra Sheikh Adamu. Àwa ara kìí ṣèmi mọ̀ra gbó tíra Sheikh Adamu mo kó fún yín o. Àwọn náà ní ká ra, àwa ń pín àwọn kọ́láàkì tán nìsín èyí tó kù lé mo tún mú wá fún yín nínú ẹ̀. Sẹ́nẹ́tọ̀ Saliu Mustapha kọ́lọ̀ kó bá ṣe dáadáa fún wọn. Ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àjìbárù náà wà nítọ̀ àwọn náà ń ṣe kankan sí àkáǹtì láti fi máàkì ọjọ́ ìbí náà. Ọlọ́run aláàánú jùlọ kó bá ṣe dáadáa fún àfa, kó jẹ́ kẹ́mi yóò sì gùn. Àwọn aláàjì wa fọ́kàtúlù làmáyé náà àtàfà àwọn àmúra tí wọ́n sábà pa tètè bí orí náà ẹ̀rọ àpẹ bá ṣe sájà kan fún wọn lẹ́nu ẹni.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Náà.
7039.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin Muhammadin wa alihi wa sahbihi wa alayna ma'ahum ajma'in.
878.
Àlékún ìkẹ́gẹ́ Ọlọ́run lọ́kọ̀ bá mú bá
Àwọn méjì láti ṣe fóònù tẹ̀mí ti kú.
Àlékún ìkẹ́gẹ́ Ọlọ́run lọ́ba mú bá Nábì wa Muhammad. Ọlọ́run kọ́ lánàá Muhammad kí a tọrọ ìkẹ́gẹ́ fún àfọ àwọn àgbà Ujubatu Zaman Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory.
Ridwanullahi alayhi, ọmọdé ọmọ abẹ́rẹ́ àwọn tí.
Ọba àtàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn. Bàbá wa tí wọ́n ń jẹ́ Khalifatu Sheikh Adam Abdullahi Al-Ilory, Fadilatu Sheikh Al-Allama Habibullahi Adam Abdullahi Al-Ilory. Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́, kó sì bá àṣàlékún ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run kó bá àṣàlékún rẹ̀ fún bàbá wa Mudirul Markaz. Kí a kọ́ sí làkọjá kun lè láti yẹn náà fún bàbá wa Mudirul Markaz.
بسم الله الرحمن الرحيم. أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Adarí àdúrà náà padà sọ́dọ̀ àwọn àlùfáà wa àgbà, bàbá wa Fadilatu Sheikh Abdulkadir Onílé Imam Abdulkadir. Àkọ́kọ́ àwa adúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, adúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀, adúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀. Jazakumullahu khairan.
Àmín.
Ànábì ní man qala jazakallahu khairan faqad ablaga shukra. Ẹ̀dá tí Ọlọ́run dá yín, ẹ̀dá tí èèyàn máa kọ́ sí dáadáa lára yín ni. Nítorí wípé ní nǹkan bí bóyá kò tí ju Sunday yìí tọ̀ lọ yìí náà lọ, Imam Fúlàní ní òun ni mo sọ fún yín pé mo wà ní Imam Fúlàní lẹ́gbẹ̀jìlá.
Egbìjìlá.
So àwọn ọmọ wọn ṣe sáádà fún àwọn ọmọ wọn, àkọ́kọ́ sáádà wọn lẹ́yìn ikú bàbá imam. So ti inú àwọn ọ̀rọ̀ tí mo wá sọ ń bẹ́ẹ̀ ni mo fẹ́ dá padà lọ́rọ̀ náà, òun náà ni wípé kí èèyàn ń jẹ́ àáfà kó èèyàn sì ní ọmọ kí tó ti kọ́ wá dá níwà. Àwọn kí wọ́n mọ̀ wá kó sí àáfà lómi ọmọ wíwá wà níbi àáfà mo ní gbogbo ilẹ̀ wíwá níbi Imam Fúlàní. Tó ti àbá tún gbé máìkì fún yín náà nísìn, ẹ̀ tún máa kí ó bí Gbogbo yín nù ó ti wá dáa tó kọ́ wá dáa tó kẹ́ wá níwà tí Imam Fúlàní ní.
Imam Fúlàní.
Nínú ẹlẹ́ẹ̀kejì, mo tún wá sọ fún wọn wípé mo tọ̀ ọbẹ̀ lè àkọ́bí tí Imam Fúlàní bí ẹ wá délé tí wọ́n bí káyìn ẹ̀ lè mọ̀ pé gbogbo wọn àwọn àfáà yín ni wọ́n ṣe.
Ẹ má fi wọ ẹ.
Bàbá gbẹ̀rẹ̀ rẹ̀ gbogbo wọn àfáà.
Ọ̀rọ̀ yìí máa tó púpọ̀ ni.
Àfáà yín ni wọ́n ṣe. Ìmọ̀ afẹ́ fàyọ ni pé níta ṣẹ̀ṣẹ̀ ń sọ fáwọn èèyàn wọn lẹ́yìn tí ní tẹ́ tó fi ń kọ́ gbogbo èèyàn ní ìrísí yìí. Sotí tálẹ́ni náà tó ní owó ọkọ tẹ́ tó mú owó ọkọ tẹ́ mú. Sotí Amilu Nale Mudiril Markaz àbá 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 àbá. So masalulẹ̀ àlá lẹ jẹ́ àfa onílẹ̀ márùn yàtọ̀ sí pé a rí yín wàláhì masalulẹ̀ àlá lẹ jẹ́. Sotí àpàdà sí ibú Ọlọ́run níjọba yìí.
Àmín.
Barka níbo wa Muhammadu ọlá Mọ̀lánà Sheikh Adam Abdullahi.
Ridwanullahi.
Kò sí ẹni tí ó fẹ́ràn sí Ádámù tọkàn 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 tọkàn. Á tọ́lọ́hún ò ní máa bá Tó ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ báyìí kò ti rí nù. Olúwa mi máa ń bá yín tò lánàá, títí tó bá yín tò lónìí, lọ́la àti láéláé Ọlọ́run máa bá yín tò náà.
Àmín.
Barka ní Muhammad Ìgbésẹ̀ tí ẹ wá ń gbé látàná pé bí ìgbésẹ̀ òun náà tún ní lónìí tó ti ẹ̀mọ́ níjọ́ tí ìmáàmù nísàwó tí wọ́n ṣaláìsí táwọn ojú wa rìn mí pé kí n lọ lè ṣe wá sí mbẹ́.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ tí mo sọ ni wípé mo ní ìran mẹ́rin náà ní gbogbo ọmọ Markaz tó ti àwọn kan sojú nígbà tí Ádámù bẹ láyé, nígbà tí Ádámù kú táwọn ọ̀sẹ̀ yìí ìpín kan nù. Àwọn kan bẹ tó ṣe wípé wọn ò sojú nígbà tí Ádámù bẹ láyé, wọn ò dúró déédéé. Àmọ́ nígbà àwọn kú tán, wọn padà rí i pé àwọn ti ṣe bàbá yìí, àbí káwọn ṣàtúnṣe lára kàlífà, wọn padà dúró. Ìran kẹta làwọn tó ṣe wípé àtọjú àtẹ̀yìn wọn ò ṣe kankan. Ìran kẹrin wà lẹ́ni tó ṣe pé ó sojú nígbà tí Ádámù tó wá lọ tán, ó gbà yìí pé mùdírù Mẹ́kà tí wọ́n ṣẹ́kù sí Ádámù ló ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Tó ti tó wá sẹ́yìn. Wọ́n á ní ìmáàmù Sàwóyì, ìran kẹrin ni wọ́n wà, wọ́n sojú,
wọ́n tún sẹ́yìn.
Tó ti bẹ́ẹ̀ náà lọ alẹ́ yìí náà. Tó ti ọba tó ṣe bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ní já àpàdà sí Ọlọ́run ní já.
Àmín. Àmín.
Láti Ọlọ́run gbogbo ń tọ́lọ́run ti ṣe fún yín tínú yín dùn, Ọlọ́run ní sọ́kù bá ní. Gbogbo tó kù tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ló ń sábà ṣe fún yín. Ọlá Kùránì ọba kíra ọlá nàbí ọbẹ̀ ẹ̀dá ọlá káàbọ̀ ọba ilé olóṣù Ramadan ọba oṣù Ọlọ́run lè látò kẹ́lẹ́ ọbọ̀ ọlọ́jọ́ Jímọ̀ ọba ọjọ́ àìsàn bisimilayi náà àti ìnàkùn.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك
هو الأبتر. Mo wá padà sọ́dọ̀ àwọn afọwà Fadilatu Sheikh afọwà Fakhrul Ulama Sheikh Mọ̀kọ́lọ́nsọ àti Fadilatu Sheikh afọwà Yusuf Amúra. Ọlọ́run ní kí ẹ mọ bùkátà Ọlọ́run, bùkátà nẹ́bí lára wa. Èmi máa sábà sọ gbólóhùn kan lọ́ra nílẹ̀ márùn wípé torí pé epo lòún tà, ó lè jẹ́ pé níjọ́ tó bá ní ìdí irú wọn lè fi fún un ní irú Náà lè fẹ́ràn rẹ̀.
Irú padà.
Bọ̀dé elépo tó epo náà ní ń ta tó wá fẹ́ràn elépo sépo láwa ẹ̀kọ́ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni.
Allahu Akbar.
So tí mo fẹ́ fàyọ òun ní pé ìfẹ́ tí ẹ ní sí Ọlọ́run lára wa èso tí ń fi hàn, ń fi ìwé láyà yín hàn. Ọlọ́run ní bọ́lá yín jẹ́ òun bá kà ní lọ́dọ̀ Ọlọ́run láìláì ìlà ẹ wo àtànẹ́tẹ̀ tí ń bá bọ̀ òkè ó kọ́ yóò bàjẹ́ láìláì ìlàlá nígbà tẹ ẹ̀rín lọ́nà tó dáa ó kọ́ yóò bàjẹ́. Èmi máa sọ fáwọn èèyàn kan tó bá àwọn kan tí wọ́n ní àwọn ń ṣiṣẹ́ àfọyà ń ṣe kíní kan ní àfa ẹ̀sìn sùúrù sọ ní tí ń gbà sí ọ̀nà táwọn àgbàlagbà gbà sí kọ́ yìí. Lójú wa lójú ọlá wọn fi sú, lójú wa lójú ọlá wọn fi rọ̀, lójú wa lójú ọlá wọn fi dá, lójú wa wá lọ́jọ́ ní ilé ó fi gbé ojú ọlá wọn.
Allahu akbar kabira.
Àmọ́ tó bá jẹ́ tọ́lọ́hún máa ń ká nàdí láyé àlú, tó bá jẹ́ tọ́lọ́hún yóò máa ga ni, ọmọ ká nàdí rẹ̀ rí yẹ̀gọ́rọ́ kù. Òsì tí kì í bá ṣe tọ́lọ́hún yóò tẹ̀lé ní ọba tó ń gbé yín ga látàní títí dòní ní pé àfáàrù ẹ àfáà Yusufu Àmúra ẹni òkè ni wọn. Ọlọ́run tí ó gbà yín jẹ́ ẹ̀ ní bàjẹ́ láéláé, ẹ̀ ní sìn rárá ìpè àkínní báyìí báyìí ló ṣe fún yẹn báyìí lábúrú Ọlọ́run ìjọ ṣe fún yẹn. Kí wọ́n á lè yàn fẹ́ kóun fẹ́ dà lójú ọ̀nà kí ó wù lójú ọ̀nà ìjà àfa yìí tọ́lọ́run ti ṣe fún yín òtí but ẹ Ọlọ́run ò ṣe é ní ẹ wá wò mí. Èmi máa sọ kí n kàn mú gbogbo ẹni tẹ́ bá rí pé ẹ wá wò wọ́n fẹ́ràn ẹ wá wò wọ́n, wọ́n sì fi foundation kìíní ń pe gbogbo èèyàn sí ẹ wá wò, wọ́n sì kìíní kan ẹ wá wò mí lọ́dọ̀ tèmi o àyàkùn láwa mo ní ẹ wá wò mí hùn táyé kẹ́yìn ni wọn nínú philosophy mi ni o. Mo ní èyí tó wí wọn pé ẹ wá wò mí hùn táyé ni, kẹ́hìndé rẹ̀ ni pé ẹ wá kó bá mi.
Allahu Akbar.
Ẹ bá ti fẹ́ràn ẹ wá wò mí púpọ̀.
Ẹ wá kó bá mi náà nìyẹn.
Torí wọn là nẹ́bi sọ pé inú aláwa ìjìkún bilikiti fa inna kulla dhi ni'matin
mahsud.
Tí gbogbo ń tẹ̀sí ara tẹ́lómi ò tí ì rí dá tó ti ní gbogbo ayé ẹ máa wá wò wọ́n, ẹ ti dá ìlọ́po rẹ̀ mẹ́wàá tó lè tí ò lè bá yín láéláé. Èpè kọ́ tí Ọlọ́run ní bọ́ọ̀lá yín jẹ́, Ọlọ́run ní bọ́ọ̀lá yín jẹ́, Ọlọ́run sì ní bọ́ọ̀lá yín jẹ́. Bisimilayi inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك
Mo dúpẹ́ púpọ̀ o, àwọn onímọ̀ mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run bá ń dúpẹ́ fún ní ọmọ ẹkú náà, Ọlọ́run bá sì rí yín o. Wọ́n á dúpẹ́ fún Sọ́ọ̀lù Mustapha náà tẹ̀ní àwọn náà ni wọ́n ṣètò àwọn tíra yìí tí wọ́n Ádámù tẹ̀ní kí wọ́n máa pín.
Tíra Sheikh
Mo dúpẹ́ fún wọn. Mo dúpẹ́ fún mùdírù wa ní orílẹ̀
Sheikh Ibrahim Saheed Ọláwùmí.
Ibrahim Saheed Ọláwùmí sotí Ọlọ́run bá sàlékún ìkẹ́gẹ́ fún bàbá wa fáwọn àgbà màá sì sùn lórílẹ̀. Ọlọ́run bá kẹ́ wọn. Bisimilayi kúlú wàlá.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad.
Lam yalid walam yulad. Àfọwà mùdírù lórílẹ̀ náà Ibrahim Ọláwùmí ọlọ́njà rí wọn pé padà sí ibú ọlọ́mọdé ọba wọn. Iná àtẹ̀yìnà kà fún wọn.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹsẹ̀ ń pẹ́tọ̀ ìparí náà ni ó kù, kò sí ní tá a fi parí rẹ̀ ju tí wọ́n ní ká máa fi parí ẹ̀.
Ẹ̀ ń ṣàdúrà fún wọn ọmọ mi náà.
Bàbá tán.
Àfáwà
آمين يا رب. آمين sir. آمين sir. آمين يا رب. آمين يا الله.
Ọlá àwọn tí wọ́n ju tí wọ́n fi gbé sọ́wọ́ kọ́ yín. Ìgbẹ̀ni àlùbáríkà ni àlùbáríkà náà ni wọ́n máa jẹ́.
آمين sir. آمين. إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Abdulkadir Aminullah.
Tọ́ tí a ní kí a máa fi parí ẹ̀, ẹ máa sọ kọ́ra àwọn ọmọ àwọn bí Markaz mo máa ń sọ lójú wọn. Nígbà tí mo fẹ́ wọ Markaz, ẹnìkan lọ kọ́ síbẹ̀ pé Abdulkadir Aminullah. Nígbà tó wá bí a fẹ́ bọ́ sí sárísà ìdàdíyà, bàbá wa rí ṣé Adamu wọn ká nítòótọ́ Aminullah òun náà lànàbí wa Muhammad, àmọ́ èyí tí bàbá yín jẹ́ Muhammad Al-Amin, wọ́n wá chíńjì ẹ̀. Àbá bá kí Professor bá kí náà ni wọ́n á fagilé yẹn, wọ́n á gbé Abdulkadir Muhammad Al-Amin. Gbogbo àtẹ́bà pé torí alájà àti Sheikh Adamu yẹn ló wù mí kí nítorí Aminullah Muhammad òun náà ni Aminu, àmọ́ Muhammad
Muhammad
Al-Amin bí àbá ṣe ń jẹ́nu òun náà ni Sheikh Adamu sì fi rí lẹ̀ tọ́ Ọlọ́run kọ́ sàgbàdúrà náà. Àdúrà tá a máa fi parí alukọ, tá a bá lọ alukọ ní Mọ́ndé tẹ́ ẹ̀ máa wá lọ, àdúrà tá a máa fi parí ẹ̀ ni pé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana. Ọlọ́run má gúnrí ọkàn wa o. Lẹ́yìn tó bá ti fọ̀nà mà wá tán pé àfa wa ni, àfa wa ni, gbogbo ọ̀ràn aburú má jẹ́ àlè ṣe sílẹ̀ àfa wa, má jẹ́ àrò kan rẹ̀, má jẹ́ àṣẹ sílẹ̀ àfa wa, má jẹ́ àṣẹ sí ibi níta àfa wa fi kalẹ̀, má jẹ́ àṣẹ gbogbo ọ̀ràn aburú, gbogbo ọ̀ràn aburú ni àwọn gbogbo ọ̀ràn oore láyé òní jẹ́ àmọ́ ṣe síbẹ̀. Ọlá àti tóbi rẹ̀, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run. Tá a bá ṣe yìí tán, wọ́n wà ní ká tó fi parí ẹ̀ pé ní walaqad karramna bani Adama wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum mina tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ọlọ́run fi wá sínú alápọ̀nlé ní ọmọ Sheikh Adam. Ọlọ́run fi wá sínú alápọ̀nlé ní ọmọ Sheikh Adam. Jẹ́ ká wà ń bẹ́ẹ̀ nu ọmọ anabi Adama, nínú àwọn ọmọ Sheikh Adam náà jẹ́ wà nínú alápọ̀nlé níbẹ̀ yẹn náà. Ọlọ́run àti tóbi rẹ̀ Ọlọ́run, ọlọ́run àjọ kan ṣoṣo Ọlọ́run, gbogbo wa rẹ̀ táwọn anabi Adama wù tọ́lọ́run fi ní pé á ọyọ ẹ̀yìn màláíkà ẹ forí balẹ̀ fún Adama ni wọ́n ní sùjúdù. Àfáwà wàsílù mọ́ríkàsì ló pé ó ní forí kalẹ̀ táwọn máa forí kalẹ̀ fún Ọlọ́run níbi irun, sùjúdù lillah. Ìforí kalẹ̀ tí wọ́n ní ká màláíkà forí balẹ̀ fún Adama, sùjúdù li amrillah. Ó ní méjèèjì náà gbọ́dọ̀ wá ṣe èyí ò ní èṣù lòun ò ní ṣe, ó ṣe sùjúdù lillah, àmọ́ lòun ò ní ṣe sùjúdù li amrillah ló fi pàtàn bú fún Ọlọ́run. Ọ̀pàtàn bú wà pa rẹ̀ tó lóun ní ànábì Ádámà. Ó ní tó wọ́n fi ní forí balẹ̀, khalaqta u min tin wa alakta ní min nar. Ọmọ ni Ọlọ́run, ebi ìyẹ̀pẹ̀ ló ti dá o sì dẹ́mi ń biná, bíná bá jó yẹ̀pẹ̀ yóò fi lè ẹ̀. Ó ti gbàgbé pé ọgbà tọ́lọ́ wọn dá ọmọ ànábì Ádámà, omi àtẹ̀jẹ́ ń bẹ lára wa, omi àtẹ̀jẹ́ yìí náà ní paná. Olúwa fi wá sínú alápọ̀nlé náà ọmọ Sheikh Adam, fi wá sínú alápọ̀nlé náà ọmọ ànábì Ádámà. Gbogbo orí tó wá sí wọn sọ kí náà múnà tó yìí bá àti ọlọ́mọsá ṣe bẹ́ẹ̀ fún wa. Bàbá wa mudirul markaz wa imamul markaz wa khatibul markaz wa sheikhul markaz, Ọlọ́run ìjẹ́jẹ́ ọ̀tá ní gbogbo ọlọ́mọsá máa ṣe fún wa. Ọlọ́run àti tóbi rẹ̀ Ọlọ́run. Wa yansuraka Allahu nasran aziza. Irú ètò sọ́fà nàbí máa bá a ṣe fún wa. Ìpẹ̀lú pẹ̀lú inú ọgbà wọn ní gbogbo ọgbà ọlọ́mọsá máa fi pẹ̀lú wọn. Ọlọ́run bó ti fi wọ́n ṣe kàrámà, torí kàrámà ìgbà tí bàbá ń jáde káàkiri tí wọ́n lọ lọ́rin lọ Kútọ́nù lọ, àwọn oore ń wá. Àmọ́ nígbà tí wọ́n jókòó léyìí, Ọlọ́run fẹ́ fi hàn pé kò síbi tí ìyá tí arísìkò arọ̀ gàdá nínú yàrá orí wa bàbá oore yẹn wá ju ìgbà tí
Ìgbà tí wọ́n ń jáde.
Káàkiri lọ.
sẹ́ni pé kàrámà ni. Olúwa Má bà kàrámà náà jẹ́.
آمين.
Lè ilá fi Ọlọ́run máa fi ọ̀bá lọ́kàn balẹ̀.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش لإلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Opportunity bàbá náà, àwọn afáwa méjì ńláńlá wọ́n ṣe, wọ́n retire after 43 years.
Allahu Akbar.
Afáwa Abdulbaki Shuaibu Agaka Jabalu Limalaga wọ́n sọ́lọ́ ní fasaha, wọ́n retire.
Allahu Akbar.
Bákan náà, afáwa àgbà Professor Hamza Abdulrahim Ìsọ̀lá, wọ́n jọ jẹ́sẹ̀ mélòó ní Darul Ulum ni.
Allah. Allahu Akbar.
Wọ́n tún jọ lọ Mọ́ríkàsì ni.
Allahu Akbar.
Wọ́n tún jọ lọ Libya ni.
Allahu Akbar.
Tọ́ àwọn náà tún retire ní pé wọ́n gba professor ni wọ́n fi retire.
Allahu Akbar. Alhamdulillah.
Olúwa àánú Ọlọ́run wọ́n la pé wọ́n dúró déédéé. Professor Baki, àmì Ọlọ́run ni. Ọ̀darí Libya tí ń bọ̀ láti Libya gbàrà kò yálé rẹ̀ Mọ́ríkàsì ni láti airport Mọ́ríkàsì lọ́wọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Bàbá sì débi wá sí alẹ́, bàbá ní ẹ máa ní tọ́lá àwọn àti ìdè Mọ́ríkàsì tó fi lọ Libya kọ́ wá bá gbogbo sọ̀rọ̀. Ọwọ́ àtẹ̀lé bàbá lọ sùúrù lérè. Àfa bá kí Professor Baki lọ́wọ́ sọ lé ìfẹ́ mi jọ́ kejì wọn bẹ̀ pé òun fẹ́ ràn yín lọ́wọ́. Kèéfì àbálò ni òun fẹ́ ràn yín lọ́wọ́ ló fi wá ṣiṣẹ́ tó ṣe Mọ́ríkàsì.
Allahu Akbar.
Gbogbo mọ̀tọ́lọ̀ wọn fún kò wá fi takò ṣe kàdánù. Ọlọ́run bá wa ṣe dáadáa fún lẹ́yìn rìtáámẹ́ǹtì. Professor wa Hamza Abdulrahim, òun náà jama abẹ́nà sakọ̀fàtẹ́ẹ̀nì al-arabiyya wal injiliziya, ọ̀làjú méjèèjì lọ papọ̀.
Adamu
Bí àfa Professor Hamza bí bá ń sọ òyìnbó báyìí, ẹnì kan gbédè mi mà, tí máa ń sọ lárúbá báyìí, ẹnì kan gbédè mi mà. Ọmọ kí o ṣe Ádámù náà ni òun náà wàá bá àná jẹ́ kó sì bò ní jẹ́. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Wọ́n la àmì Ọlọ́run náà làwọn Professor Hamza, torí ẹ̀gbọ́n wọn kan bẹ Suleiman Abdulrahim, bóyá àfa àmọ́ pẹ́ mọ̀ wọn, wọ́n ti sáráìsì níjọ́ tí à ń ṣe tàṣíṣù mọ́sálásí àfa ẹ̀yà alágbòdì, òun ló ké Kùránì níjọ́ náà. Mùnàsábàtì ní fi ké Kùránì. Ọmọ bàbá méjì, ọ̀kan ké Kùránì lẹ́yìn tó bu háyà pẹ̀lú mà, ọ̀kan ń sọ ìbú àti lárúbá papọ̀. Ọlọ́run ò fọ́ àpọ̀ kan pìtẹ́ ní kápá ṣé bí bàbá kan náà ló bí ibo ni wọ́n ṣe wá rí àmì Ọlọ́run náà ni wọn. Olúwa alifatiha fún àwọn àfa wa àti sẹ́yìn láti bàbá àmì mọ́kàsí fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àfa àwọn afárò ẹ gbé wa dìde àníbẹ́kẹ́ má gbìn kankan. A sì sọ̀rọ̀ kí ni yìí báyìí, àwọn alákọ̀wé tí a bá sọ̀rọ̀ wọn ni kí ni response yẹn lórí wọn ní lórí ọ̀rọ̀ tó
Mo ti respond sí Alhaji Yusuf.
Ẹ̀hẹ́n, tọ̀ ẹ̀ ẹ̀lẹ́ pàdé rẹ̀ gbé wa dìde.
Adúpẹ́ lọ́wọ́.
Bàbá àbá ajẹ́kọ̀ọ́ rẹ̀ yóò dé nìkẹ́ tó
Ọ̀dà.
Ẹ máa ṣàdúrà yín lọ.
Adúpẹ́ fún yín púpọ̀, adúpẹ́ púpọ̀. Ọba tí ó ṣe àánú yín fún wa, Ọlọ́run ní padà lẹ́yìn àánú Ọlọ́run àti kí Ọlọ́run àti fàyàbalẹ̀ Ọlọ́run ọlọ́mọsàmọ́ bá yín gbé ìlànà ìlú lọ́dọ̀ Ọlọ́run. Mo ní kí àfa mi kan wá bá wọn, àfa ẹ̀mọ̀, àfa Usman Alápìkì, ó lóun fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ wọn. Pàtó wá dé, wọ́n ń ṣe mọ̀ fún mi sẹ́yìn pé àwa tá a bá ní aṣọ kò ní jọ wá lójú torí mi ti wọ̀ ọ́. Gbogbo ẹni tí bá ń rí lára mi, wọ́n máa ń gbé, "Ah, aṣọ yìí mọ̀ dáa, aṣọ yìí mọ̀ dáa." Ó ní àlàjì, ó ní àlìjẹ̀nú làlàjì, ó ní wàhálà òun tó àpọ̀lọ́ lọ́hùn nísà wá ó lò tó wákàtí 2 nísà tó ń tẹnumọ́ tẹnumọ́ tó wàhálà ẹ̀mọ́ tó kù táwọn ṣe fún wọn. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run mọ́ pa wọn kékeré fún wa nísìn, Ọlọ́run mọ́ fi wọn ṣe kàátọ́ fún wa. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ojú yóò dá, Ọlọ́run mọ́ sí bẹ́ẹ̀ fún wa lára yín. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Adúpẹ́ fún àwọn àfáà náà, wọ́n gbà wá lórí pẹ̀lú ojú, wọ́n gbà wá pẹ̀lú ọkàn, wọ́n tún wá gbà wá pẹ̀lú àdúrà. Wọn ò fi àbùsí àdúrà sí, wọn ò fi ṣe fún wa, wọ́n ṣe é pẹ̀lú dùnú, wọ́n ṣe é pẹ̀lú ayọ̀ fún wa. Wọ́n tún wá fi àánú Ọlọ́run tí ń bẹ lára wọn, wọ́n fi bẹ Ọlọ́run fún wa. Apádà síbò ní báyìí o, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ yín là ń wọ̀ tá à ń dúpẹ́ yìí, àìní rí bí wọ̀ mọ́ Ọlọ́run níjọ́ bá yín.
Àmín,
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ní mọ̀ padà síbò, ẹ̀ní tẹ́, ẹ̀ní tí nígbà tẹ́ ẹlẹ́fẹ́ lọ sí wá sí ní ọ̀dọ̀ imam, inú gbogbo wa dùn gan. Àfààní ọyá bò láti débẹ̀, á débẹ̀ náà ni àtúnwá dé ta wa wọn ẹni wọn mọ̀ pé èèyàn wà láfa àṣẹ, àfa wa ń fà mí múlẹ̀, àfa òtí rẹ̀ múlẹ̀ ó ládéwájú wọn ni o.
Ẹ sì déwájú.
Àti débẹ̀. Ọba tó ṣe yín ní àfinihàn àfinidúpẹ́, àpàdà síbò ní báyìí kọ̀tàn yín ẹ wá wọlé tẹ́ǹtẹ̀lé kí ò ní báyìí o. Lọ́la ìlà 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 fi.
بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى لا الشتاء والصيف رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم آمين.
Mọ́ríkàsì ọlọ́mọ wù. Mọ́ríkàsì ọlọ́mọ tù. Àwọn bàbá mùdírù ọlọ́mọ tẹ wọn. Ọlọ́mọ yẹ̀yẹ́ wọn. Ọlọ́mọ fìtínà wọn. Mọ́ fi wọn pa wá lẹ́kún ní sùn. Ọlọ́mọ dàpọ̀ jẹ́ mi wógùn fún wa.
Àmín.
La ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah. La ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi
Sàrà tó jiná kọ̀ọ̀kan.
سبحان ربك.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله.
سبحان ربك.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله.
سبحان ربك.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.